Láàárọ̀ yìí, à ń kíyèsí àwọn ìṣẹ̀lẹ̀ mẹ́rin pàtàkì lọ́nà méjì méjì ọ̀kọ̀ọ̀kan wọn. Bíbélì kíkà wa tí a sì kà tàbí tí à ń kà, ìdí tí mo lè dé wípé tí a sì kà, ó ní wípé a ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí láti ìjẹjọ, à ń tẹ̀síwájú ẹ̀ láàárọ̀ yìí. Nínú àlàyé àwọn tí wọ́n ṣe àfikún tàbí tí wọ́n dá sí ìbéèrè tá a béèrè, wọ́n ti sọ, ṣùgbọ́n nítorí àkókò ni ò jẹ́ kí n fẹ́ fàágùn, àákó papọ̀ nínú ẹ̀kọ́ wa. Àárí ẹ jẹ́ ká lọ sínú ìwé Ìfihàn yẹn orí 20. Ẹ jẹ́ kí ẹnìkan kà á láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 6, ká tún kà padà nítorí yes.
Mo sì rí áńgẹ́lì kan tí ọ̀run sọ̀kalẹ̀ wá.
Mo sì rí áńgẹ́lì kan tọ̀run sọ̀kalẹ̀ wá.
Tí òun ti ìsíká ọ̀gbun nì.
Tí òun tì síkà ọ̀gbun nì.
Àti ẹ̀wọ̀n àwọn ńlá kan ní ọwọ́ rẹ̀.
Yes.
Ó sì di dírágónì náà mú. Ejò àtijọ́ nì tí í ṣe Èṣù àti Sátánì. Ó sì dè é ní 1,000 ọdún. Ó sì gbé e sọ sínú ọ̀gbun náà. Ó sì tì í, ó sì fi èdìdì dì í lórí rẹ̀, kí ó má bàa tan àwọn orílẹ̀-èdè jẹ mọ́ títí 1,000 ọdún náà yóò fi pé. Lẹ́yìn èyí, a kò lè ṣàì tú sílẹ̀ fún ìgbà díẹ̀. Mo sì rí àwọn ìtẹ́, wọ́n sì jókòó lórí wọn, a sì fi ìdájọ́ fún wọn. Mo sì rí ọkàn àwọn tí a ti bẹ́ lórí nínú ẹ̀rí Jésù àti nínú ọ̀rọ̀ Olúwa, ọ̀rọ̀ Ọlọ́run, àti àwọn tí kò fi orí balẹ̀ fún ẹranko náà àti fún àwòrán rẹ̀, tàbí tí kò sì gba àmì rẹ̀ níwájú wọn àti ní ọwọ́ wọn. Wọ́n sì wà láàyè, wọ́n sì jọba pẹ̀lú Kristi ní 1,000 ọdún.
Yes.
Àwọn òkú ìyókù kò wà láàyè mọ́ títí 1,000 ọdún náà yóò fi pé.
Ẹ jẹ́ àkíyèsí bẹ́ẹ̀ yẹn o, ẹ jẹ́ àkíyèsí ẹsẹ̀ karùn-ún yẹn o. Yes.
Lẹ́yìn ni àjíǹde kìíní.
Èyí lè àjíǹde kínní.
Èyí ni àjíǹde kìíní.
Yes.
Olùbùkún àti mímọ́ ni ẹni tí ó ní ipa nínú àjíǹde kìíní náà. Lórí àwọn wọ̀nyí ikú kejì kò ní agbára. Ṣùgbọ́n wọn ó jẹ́ àlùfáà Ọlọ́run àti ti Kristi. Wọn ó sì máa jọba pẹ̀lú rẹ̀ ní 1,000 ọdún.
Hallelujah o. Ibi tá à ń fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe àlàyé gẹ́gẹ́ bí ẹ̀kọ́ wa tá à ń kọ́ bọ̀ òun nìyẹn. À ń ṣàlàyé fún wa pé ikú méjì ló wà, ìyẹn la kọ́kọ́ wò níjẹ̀jọ́. À ń ṣàlàyé pé gẹ́gẹ́ bí ènìyàn láti ọ̀dọ̀ Ádámù wá, nítorí ẹ̀ṣẹ̀ tí a ti ṣẹ̀, tí baba ńlá wa ti ṣẹ̀, gbogbo wa ti jogún ikú láti pàṣẹ Ádámù. Kẹ́yìn sọ lédè kúkúrú báwọn. Léè tó túmọ̀ sí pé nípa ti tẹ̀mí kí ni wá? Òkú ni wá nípa tẹ̀mí. Ṣùgbọ́n nígbà tí Jésù Kristi dé pẹ̀lú ìyìn rere àlàáfíà, ìyìn rere ayọ̀, ó wá, ó sì mú ìyìn rere ìyè wá wípé ẹnikẹ́ni tó bá gba òun gbọ́ bí ó tilẹ̀ ti kú tẹ́lẹ̀ yóò ṣe kí ni o? Yóò yè. Níbẹ̀ yẹn kí n rọra yán lédè tí yóò yé wa lédè kúkúrú pé ntí Jésù ń sọ ńbẹ̀ ni pé bó tilẹ̀ jẹ́ pé ìyẹn ni pé gbogbo àwọn tí wọ́n bá gbọ́rọ̀ Jésù lóòótọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, nítorí pé ẹ̀ṣẹ̀ ti sọ wá dòkú, tá a bá ilé gbọ́rọ̀ Jésù tá a sì gbàgbọ́, á di kí ni o? Á dàlàyé, ẹ̀mí ìyè rẹ̀ wọ inú wa. Ṣùgbọ́n àwọn tí wọ́n gbọ́ tí wọ́n ò gbà, ó ń ṣàfihàn wípé inú ikú náà ní àyè kí ni o ni wọ́n sì wà. Ẹ má gbàgbé ìwé mọ́ wípé ẹni tó fi rẹ̀ fún ayé jíjẹ, ó kú nígbà tó ṣe kí ni o, nígbà ó wà láyé, inú pé nígbà tó sì ń rìn gẹ́gẹ́ bí èèyàn báyìí, òkú ni. A ṣe pé nínú àdúgbò wa, nínú ìlú wa, láwùjọ wa lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn òkú ló ṣe kí ni o, lọ́pọ̀ lọ jàrá tí ò ló ń kà. Ẹ jẹ́ kí n rọra dúró ń bẹ̀ yẹn kí ẹ̀kọ́ ẹ̀ ọba lè yé wa, kí n lè rìn jìnnà díẹ̀ láàárọ̀ yìí. Mo ṣàlàyé fún wa wípé ká sì ẹ̀ tó máa sọ̀rọ̀ lọ jìnnà nípa ikú. Nígbà ń pé ikú méjì ló wà, ikú tara àti ikú tẹ̀mí.
Ká tó lọ jìnnà níbẹ̀ yẹn, mo sọ fún wa pé ẹni tí ò wáyé tàbí ẹni tá a bí kèé ṣe kíni, kèé kú. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Níbẹ̀ la ti ń ṣàlàyé fún wa wípé a jẹ́ pé bí kú bá jẹ́ méjì, ìbí náà gbọ́dọ̀ jẹ́ kíni o, ó gbọ́dọ̀ jẹ́ méjì. A ṣe pé ìbí méjì náà ló wà. Ìbí tí wọ́n bí wa nínú ìyá wa nìbí àkọ́kọ́, èyí ni ọmọdé yẹn ń sọ lẹ́ẹ̀kan. Ìbí kejì ó ní dídi àtúnbí nínú Kristi Jésù. Ibẹ̀ láti wá sọ nípa wípé ẹni tí ó bá jẹ́ wípé ẹ̀ẹ̀kan ṣoṣo la bí tí ò ní ìbí méjì, ibẹ̀ ni mo ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ikú méjì ó ní yóò kú. Níbẹ̀ yẹn nǹkan kan wà tó yẹ kí n rọra yànnàná ẹ̀, kí n rọra yà nípa díẹ̀, bóyá kọ́kàn mi ó tó tún kò ń bẹ̀, kí n rọra yẹn ibẹ̀ yẹn. Tá a bá gbàgbé níjẹ̀jọ́ yẹn, wọ́n ṣàfikún pé ká má gbàgbé pé ikú méjì tá à ń sọ yìí, gbogbo èèyàn ó ní ó wà fún bó ṣe rí nìyẹn. A sì fìdí ọ̀rọ̀ Ọlọ́run, a fìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí àkókò wa, ká lè ṣe àkọsílẹ̀ ọ̀rọ̀ tí ikú méjì yẹn, ìbí méjì tá à ń sọ yẹn, ìfẹ́ dàpọ̀ mọ́ra wọn. Ìdí nu kí n kọ́kọ́ ṣàlàyé ti ìbí méjì nítorí àwọn tí wọn ò sí ń bí ń jẹ̀jọ́. Ìyá wa ti bí wa bí yàn ṣe bí yàn sínú ayé. Lẹ́yìn eléyìí, a nílò láti di àtúnbí nínú Jésù Kristi. A ní láti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Kíkọ̀ láti di àtúnbí, ó fìdí rẹ̀ múlẹ̀ fún wa wípé lẹ́yìn ìgbà tá a bá kú ikú tinú ayé yìí, a ó tún kú ikú ti ọ̀run àpáàdì. Mo rò pé Yorùbá yẹn ní kúkúrú ó yé wa bẹ́ẹ̀. Ẹnikẹ́ni tó wá sórí ilẹ̀ ayé yìí tí ò di àtúnbí, tó bá kú tí wọ́n lọ rèé sin, tàbí báyọ̀ sí ẹ̀sìn kúkú ètí ò lójú orí sẹ́wọ̀n ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ wo bí Nàìjíríà dé lónìí, ọ̀pọ̀lọpọ̀ ní ń kú tó yẹ pé wọn ò ṣe èkéne o, wọn ò ṣe ẹ̀ lójú orí. Irú ikú yòówù tó lè wù kó sáà kú. Tí ó bá jẹ́ wípé ẹ̀ẹ̀kan ṣoṣo la bí, èyí ni pé bíbí tá a fi mọ̀ léèyàn inú pé a bí láti inú obìnrin kò wá di àtúnbí nínú Jésù Kristi, ikú méjì ni ó kú. Ó ti kúkú tara, ó tún máa kú lọ́run àpáàdé. Yìí ni wípé yóò lọ sínú iná àjò òkú, yóò yapa títí ayérayé pẹ̀lú Ọlọ́run láyé tí ń bọ̀. Ìyẹn nígun ọbẹ̀ yẹn. Kí n wá padà wá síbi ikú méjì. Now, nígbà tá à ń sọ̀rọ̀ nípa ikú tara àti ikú ti tẹ̀mí, ikú tara yẹn mo ń ṣàlàyé fún wa ní inú ẹ̀kọ́ tí a ti kọ́ kọjá wípé ó ṣeé ṣe tá a bá gba Jésù Kristi gbọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Jésù Olúwa sọ fún wa pé ẹ já ṣe ẹ̀wò nínú ìwé Jòhánù, ẹ já gbọ́n tí Jésù sọ, kó má dàbí ẹni wípé bọ́yá pásítọ̀ ló sọ yẹn. Ẹ já wò ìwé Jòhánù orí 5 ẹsẹ̀ 24, ẹ já gbọ́n tí Jésù sọ, Jésù Olúwa wa tá a gbàgbọ́, ìyè àti àjíǹde èyí tí a gbàgbọ́. Yes.
Lóòótọ́ lóòótọ́ ni
Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín.
Ẹnikẹ́ni tí ó bá gba ọ̀rọ̀ mi,
Ẹni ó bá gbọ́rọ̀ mi,
tí ó bá sì gba ẹni tí ó rán mi gbọ́, ó ní ìyè tí kò ní ìpẹ̀kun.
Yes. Ó níyè tí ò ní pẹ̀kun.
Òun kì yóò sì wá sí ìdájọ́.
Kì yóò sì wá sí ìdájọ́.
Ṣùgbọ́n ó ti ré ikú kọjá bọ́ sí ìyè.
Ó ti ré ikú kọjá bọ́ sínú ìyè. Hallelujah o. Ẹ jẹ́ àkíyèsí ń bẹ̀ yẹn. Nígbà tá à ń sọ̀rọ̀ ikú méjì, bóyá àkúkú tara ìmọ̀ gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí mo fi hàn fún wa. Nígbà tá à ń fìdí ẹ̀ múlẹ̀ pé ikú méjì la fi sílẹ̀ fún gbogbo èèyàn. A kọ́ nínú ìwé Hébérù orí 9 ẹsẹ̀ 27 wípé a ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan. Èyún ni ó pa dandan fún gbogbo èèyàn. Now, ẹ wàá wò pé ikú wo ni ikú ẹ̀ẹ̀kan ọ̀hún tá à ń wí.
Ǹjẹ́ jẹ́ mọ̀ pé tí mo bá fẹ́ fi ìdí rẹ̀ múlẹ̀ pẹ̀lú akẹ́kọ̀ọ́ Bíbélì tàbí gẹ́gẹ́ bí ẹni tí ó ṣe ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀, ikú ẹ̀ẹ̀kan tá à ń sọ pé a fi lélẹ̀ fún gbogbo ènìyàn yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ó yà sí méjì? Táwọn kan lè jẹ́ ikú ètí àgbẹ̀lẹ̀ tá a sọ wípé a ṣe kí ni o, àsìkò wọn, ikú ẹ̀ẹ̀kan tiwọn ó lè jẹ́ yẹn. Ẹ farabalẹ̀ gbálàyé mi o. Tí a ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn, ó sì ṣeé ṣe kó jẹ́ wípé àwọn ò ní nípìn nínú tikú ètí à ń gbẹ́lẹ̀ tá à ń gbóyàn mọ́lẹ̀, ṣùgbọ́n wọ́n sáà ní láti kú. Ikú wo ni ó jẹ́ tiwọn tí wọ́n bá ní kúkú eléyàn? Wọ́n á kú nípa ti tara sí ti ẹ̀ṣẹ̀ yún ni pé wọ́n á gba Jésù gẹ́gẹ́ bí Olúwa. Ọjọ́ tí wọ́n gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà, ìjọ yẹn ni wọ́n ti ṣe kí ni o, ni wọ́n ti kú pẹ̀lú Kristi. Níjọ́ tí wọ́n kàn sí àfihàn rẹ̀, tí wọ́n ṣàfihàn fáyé gẹ́gẹ́ bó ṣe yé wa táwa náà sì mọ̀, kálàyé ó lè nítumọ̀ sí wa. Níjọ́ tí wọ́n kàn sí àfihàn rẹ̀ fáyé pé àwọn kú, tàbí tí wọ́n ṣàfihàn wípé àwọn kú fún àwọn èèyàn, oníjọ́ tá a bá ṣe ìrìbọmi wọn, sẹ́mọ̀ pé gbogbo èèyàn ni ó wà ńbẹ̀, àbẹ́yọ ẹnìkan ni wọ́n wà níbi tá a bá ṣe ìrìbọmi? Rárá, gbogbo èèyàn ni ó wà ńbẹ̀. So ìyẹn ò ní wípé à ń ṣàpẹẹrẹ wípé ó ti kú pẹ̀lú Kristi. Wọ́n ń béèrè níjẹ̀jọ́, mo yìí tó ń béèrè láàárọ̀ yìí pé ìjà arẹ́ nìkan tó yẹ pé kò tí ì kọ́kọ́ kú kan tó sin, ó ti kọ́kọ́ kú, ó túmọ̀ sí wípé ikú ní ṣáájú kákú tó ṣe kí ni o, ká tó sin èèyàn. Hallelujah o. Now, mo ń fìdí ẹ̀ múlẹ̀ ńbẹ̀ yẹ kó lè yé wa wípé bóyá ikú ti ara téèyàn ó kú tí a bò mọ́lẹ̀, bóyá lèèyàn nípìn nínú tiẹ̀, tàbí ó wá bá Jésù Kristi pàdé tó ti bá Kristi kú. Gbogbo èmi àti yín ní ìsìn, tó o bá ti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà, ó ti kú ikú méjì sẹ́yìn sangiliti. Hallelujah o. Sálàyé mi yẹn so clear. Ikú kí ni ikú àkọ́kọ́? Ikú àkọ́kọ́ ni ikú tá a ti kú láti pasẹ̀ ẹ̀ṣẹ̀ Ádámù tá a ti ṣe kí ni o, tá a jogún. So clear débẹ̀ o. Ikú ẹlẹ́ẹ̀kejì ni ikú tí a kú nígbà tí a bá Jésù Kristi pàdé ní Calvary, tí a sọ pé mo fi gbogbo rẹ̀ fún Jésù pátápátá láìkú kan, tó sì jẹ́ látinú ọkàn wa tí a di àtúnbí. Ó wá ṣeéṣe lẹ́yìn ìgbà tí a kúkú eléyìí tán, àgọ́ ara wa yìí ó ṣeéṣe gẹ́gẹ́ bí èèyàn tí ìgbàsókè àwọn àyànfẹ́ láti kó àwọn àyànfẹ́ lọ sókè tí ó bá tí ì dé, tí òpin fi dé bá ìgbà tí ẹ̀mí wa yóò lò nínú àgọ́ ara yìí lókè pẹ̀, a sọ pé èèyàn ṣe kí ni o, a sọ pé èèyàn kú. Ikú èyí táwa kú pẹ̀lú Kristi, ǹjẹ́ àwọn èèyàn fojú rí? Àwọn èèyàn fojú rí. Bákan náà, ikú ti tẹ̀mí tá a kú pẹ̀lú Ádámù, sáwọn èèyàn fojú rí? Wọn ò fojú rí. Ṣùgbọ́n ikú tí gbogbo ayé fojú rí ni ikú tí èèyàn kú, tí ẹ̀mí jáde kó nu ara tí wọ́n lọ gbé bọ́ sínú ibojì. Now, tá a bá wá ní ká fi ojú inú wò dáadáa báwọn, ikú tiwa ó pé méjì àbí ó pé méjì? Àwọn tí ó gbà Jésù Olúwa gbọ́, sáwọn káwọn ti kú ikú ti tara láti lẹ̀ gẹ́gẹ́ bí ìbí èèyàn. Àlàyé yẹn clear débẹ̀ yẹn. Ǹgbà táwọn náà bá wá padà kú ikú ti ẹ̀mí jáde kúrò nínú àgọ́ ara wọn, kí wọ́n ṣe? Wọ́n kú ni. So ikú gẹ́gẹ́ bí títa yé, ó ṣe kí ni o? Ó pé méjì títí wọn náà, ó wá kúkú kan fún wọn níwájú. Ikú kan tó kù fún wọn níwájú yẹn ni ikú sí ọ̀run àpáàdì. Now, tó bá ṣeé ṣe fún èmi àti ẹ láti má ní ìrírí ìgbàsókè tí Jésù bá fi dé, àṣepé tá a bá kà gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ àti ìtòlẹ́sẹsẹ àlàyé mi báyìí, a ti kú láti pàṣẹ Ádámù. Ṣùgbọ́n gbà tí Jésù Kristi Olúwa dé tí a wàásù, àjíǹde Jésù Kristi ṣe kí ni o? Ó sọ wá di alààyè, ó jí wa dìde kúrò ní ipò òkú ti ẹ̀ṣẹ̀ ti Ádámù, àbí? Now, ìgbé ayé ẹ̀ṣẹ̀ táwa ń gbé bọ̀ wá ṣe kí ni o? Ó wá dòkú nínú Jésù Kristi.
Ó ní ìtumọ̀ sí wa báyìí. Náà lẹ́yìn ìgbà tá a kúkú eléyìí, nígbà tí òpin bá dé bá ẹ̀mí wa nínú àgọ́ ara yìí, a sọ pé a kú, àbí ẹ̀kọ́? Ikú èèyàn a kàn ń pè ní ikú ni, ẹ̀mí ṣe kí ni, ẹ̀mí jáde ni, ṣùgbọ́n àlòkọ̀ míì tá a fún. Tábà wá kà lé ní èjì ẹ̀ta, mélòó ló jẹ́ ń o? Bálàyé tí mò ń ṣe bá yé wa, mélòó ló jẹ́ ń? Àà, ńbo lẹ́lẹ́ẹ̀kẹrin wà, ńbo lẹ́lẹ́ẹ̀kẹrin? Àlàyé ẹ̀hẹ́n, ikú ti tẹ̀mí, ikú tara lọ́kàn yìí fáwọn tó gba Jésù Kristi lólúwa àtolùgbàlà. Mò ń la eléyìí pé kìí ṣe gbogbo èèyàn lélẹ́yìn ọkàn. Ìdí tí ó sì fi ní kan gbogbo ènìyàn ni mò ń ṣàlàyé fún wa yẹn. Àwọn tí ìgbàsókè ó mú kúrò nínú ayé yìí, ikú èèyàn ò ní ṣe kí ni o, kò ní kàn wọ́n. Àpẹẹrẹ wọn ni Enoch àti Elijah, tọ́lọ́run mú wọn kúrò nínú ayé yìí láàyè láìkú, ó mú wọn lọ. Àpẹẹrẹ wọn nìyẹn. Ṣùgbọ́n ẹ má gbàgbé wípé ká tó sọ nǹkan kan nípa àwọn èèyàn, àwọn ará àgbànì tá à ń sọ wípé wọ́n bá Ọlọ́run, wọ́n lọ sọ́dọ̀ Ọlọ́run láàyè yìí. Ẹ má gbàgbé pé ṣáájú lílọ sọ́dọ̀ Ọlọ́run wọn, a sọ nǹkan kan nípa wọn wípé wọ́n wo Ọlọ́run. Wíwo Ọlọ́run wọn, bíbá Ọlọ́run rìn wọn, ó ní pé wọ́n ti ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run. Ikú talákọ̀ọ́kọ́ àti ṣe kí ni o, àti gé okùn ikú yẹn. Wọ́n ti wá di alààyè sí Ọlọ́run. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Mi mọ̀ bóyá àlàyé àti àdìtú yẹn, mi mọ̀ bóyá ó clear díẹ̀ sí wa níbi tí mo ṣàlàyé yẹn dé. Ẹ jẹ́ ká wòwe Róòmù orí ìkẹfà, bóyá ká kọ̀ yẹn sílẹ̀ nítorí àkókò. Ìwé Róòmù orí kẹfà, bóyá sì lè ká ìwé Róòmù orí kẹfà káàkà láti ẹsẹ̀ ìkarùn-ún sí ìkẹjọ. Róòmù orí kẹfà.
Nítorí tí a bá ti so wá pọ̀ pẹ̀lú rẹ̀.
Bí a bá ti so wá pọ̀ pẹ̀lú rẹ̀, yes.
Nípa àfarawé ikú rẹ̀.
Ẹ̀hẹ́n.
So wá pọ̀ pẹ̀lú nípa àfarawé àjíǹde rẹ̀.
Ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀ ni, a so wá pọ̀. Ẹ tẹ̀síwájú, ẹsẹ̀ kẹjọ lẹ́ ń lọ.
Nítorí àwa mọ̀ èyí pé.
Àwa mọ̀ èyí pé.
A kan ọ̀pọ̀lọpọ̀.
Ògbólògbó, àwa akàn ògbólògbó.
Pẹ̀lú rẹ̀.
A kan ògbólògbó ọkùnrin wa mọ́ àgbélébùú pẹ̀lú rẹ̀.
Kí a lè pa ara ẹ̀ṣẹ̀ run.
Ká lè pa ara ẹ̀ṣẹ̀ run. Àlàyé tí mò ń ṣe lẹ́ẹ̀kan nìyẹn o. Mo rò pé ó ti ń clear sí wa ní ìsìn. Ọkùnrin ògbólògbó wa yẹn láti kàn má àgbélébùú pẹ̀lú Jésù. Mi mọ̀ bóyá àdìtú tí mò ń gbìyànjú láti ṣàlàyé fún wa yẹn clear ńbẹ̀ yẹn. A mọ̀ pé a ti kan ògbólògbó ọkùnrin ògbólògbó yẹn, a ti kàn má àgbélébùú pẹ̀lú Jésù. Yes.
Kí àwa má ṣe sin ẹ̀ṣẹ̀ mọ́.
Ká má bàa ṣe sin ẹ̀ṣẹ̀ mọ́.
Nítorí ẹni tí ó kú.
Ẹni tó ti kú.
Ó bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
Ó ti bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
Ṣùgbọ́n bí àwa bá bá Kristi kú.
Ṣùgbọ́n bá a bá bá Kristi kú.
Àwa gbàgbọ́ pé.
Àwa gbàgbọ́ pé.
Àwa ó sì wà láàyè pẹ̀lú rẹ̀.
Àwa ó bá ààyè, á wà láàyè pẹ̀lú rẹ̀. Yes. Tí a ti kẹsẹ̀ kẹjọ.
Bẹ́ẹ̀ni sà.
Hallelujah o. Ẹ jẹ́ ká jókòó. Mi mọ̀ bóyá àlàyé tí Bíbélì ń sọ ń bẹ́ẹ̀ ti clear sí wa ń sìn. Hallelujah. Now, ẹ jẹ́ ká wòwe Tímótì kejì orí kejì ẹsẹ̀ ìkọkànlá. Tímótì kejì orí kejì ẹsẹ̀ ìkọkànlá. Nítorí àkókò wa, mo kàn fẹ́ ká kàn rọra sún síwájú díẹ̀ nínú ẹ̀kọ́. Yes.
Òtítọ́ ni ọ̀rọ̀ náà.
Òtítọ́ lọ̀rọ̀ náà.
Nítorí bí àwa bá bá kú.
Bí àwa bá bá a kú.
A ó sì bá yè.
Á bá yè. Yes.
Bí àwa bá faradà.
Bí a bá faradà á bá jọba.
A ó sì bá jọba. Bí àwa bá bá ṣẹ̀.
Ṣùgbọ́n bí àwa bá ṣẹ̀.
Ṣùgbọ́n bí àwa bá ṣẹ̀.
Yes. Òun náà yóò ṣẹ́ wa.
Bí àwa kò bá gbàgbọ́.
Bá a bá gbàgbọ́.
Òun ó dúró ní ọ̀tọ̀ọ̀tọ̀.
Ó dúró ní òdodo. Òun dúró lódodo ń tiẹ̀. Ó dúró lólóòótọ́.
Olóòótọ́.
Ẹ.
Nítorí òun kò lè ṣe ara rẹ̀.
Torí pé òun ò lè sí ara rẹ̀. Ẹ jókòó. Hallelujah o. Níta ń mú jáde níbẹ̀ yẹn ni wípé bá a bá bá Kristi kú, á ṣe kí ni o? Á bá yè. Mo ń gbìyànjú láti jẹ́ kí àlàyé yẹn yé wa dáadáa nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa ìrìbọmi. Ìrìbọmi yẹn àfihàn nǹkan tó ti ṣẹlẹ̀ ní mo fi lu àpẹẹrẹ ikú. Pé téèyàn kéèyàn ò tó ká tó sọ wípé lọ sìnkú èèyàn, kí ló kọ́kọ́ ṣáájú náà? Ẹni yẹn kọ́kọ́ kú ni. Ẹni ó kú ni wọ́n máa lọ rèé sin. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹni ó kú ni wọ́n máa lọ rèé sin.
So àfihàn àfiwé ó ní nígbà tá a rì wá bọmi. A ti kú ṣáájú bókù ṣe máa ti kú ṣáájú ká tó lọ rèé sìn. Bẹ́ẹ̀ ni, a ti kú nípa ti tẹ̀mí bẹ́ẹ̀ à ń lọ ṣàfihàn. Inú omi yẹn ni a fi ṣe àpẹẹrẹ gbígbà wípé wọ́n sin wá sínú kíni o, inú sàárè, inú bòjì. Ibẹ̀ yẹn la ti rí i. Ibẹ̀ yẹn ni ọ̀rọ̀ Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn tí ń ṣe ìrìbọmi oníkàkìkà bọmi báyìí ká wá fi sàmì àgbélébùú sí yẹn wájú, ọ̀rọ̀ wọn ṣe kíni o, fáò. Wọn ò gbà á, wọ́n ṣàṣìṣe. Àbí ṣé bí wọ́n ṣe ṣèkú nù, ẹni ó kú wọ́n kàn fọwọ́ láàmì sí láàánú, ṣé wọ́n ṣèkú ẹnu? Wọn ò sìn. Ẹni ó kú àmọ́ gbẹ́lẹ̀ láàṣẹ kíni o, láàbò. Ìdí náà tí ó fi jẹ́ wípé a rì wá bọmi, àwọn tá a bá wọ́n rì wá bọmi tó yẹ pé ara ó wọnú kíni o, omi yẹn bí àṣẹ sìnkú nù, èèpẹ̀ ó bo òkú, yóò bò pátápátá. Torí pé bẹ́ẹ̀ pẹ̀ ọ̀bá bò yóò máa rùn pàmò ara ayé, bẹ́ẹ̀ náà ìbẹ́ẹ̀ kọ́, yóò máa rùn pàmò ara ayé rẹ ni ó kú ó ti lọ́n tiẹ̀. Tó nítorí náà àpẹẹrẹ ìrìbọmi kàn jẹ́ ohun tí a fi ṣe àfihàn níwájú àwọn èèyàn wípé mo ti ṣe kí ni o, mo ti bá Kristi kú. Now níṣẹ́jú kan náà bá a ṣe wá gbé wa dìde, ẹ̀rí pé bí olùṣọ́ àgùntàn tí ó rì wá bọmi, bó bá ti ṣe níṣẹ́jú kan náà á ṣe kí ni o, á tún gbé wa dìde padà. Bá a ṣe gbé wa dìde yẹn, á tún fi ṣe àpẹẹrẹ wípé a bá Kristi jíǹde níṣẹ́jú kan náà. Àpẹẹrẹ la fi ṣe. Ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ni ó ṣe kí ni o, là ń ṣàfihàn rẹ̀. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Lọ́jọ́ tó o gbá Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa, àwọn nǹkan tó ṣẹlẹ̀, àwọn nǹkan jèlè àṣírí tó ṣẹlẹ̀, ó là ń ṣàlàyé yìí. Bó tilẹ̀ jẹ́ pójú rẹ̀ ò rí, bó tilẹ̀ jẹ́ póye rẹ̀ ò yé ọ, àlàyé rẹ̀ là ń ṣe yìí. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ní agbẹ́dẹ ìkejì yẹn, à ń sọ̀rọ̀ nípa àjíǹde méjì. Àjíǹde alákọ̀ọ́kọ́, ẹ já wòwe Gálátíà orí ìkejì ẹsẹ̀ 20. Ìwé Gálátíà orí kejì, àkókò ti lọ, ẹsẹ̀ 20. Ìfẹ́ kà láti bí ni o, mo fẹ́ ká kà láti inú ìjọ. Kẹlòmíì síwèé Kólósè orí kẹta ẹsẹ̀ 1, tí ẹni tó ń kàwé Gálátíà yẹn bá ti kà á tán, kẹ́nìyẹn kàwé Kólósè. Yes, ọ̀yá.
A ti kàn mí mọ́ àgbélébùú
A ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi, kìí ṣe pàṣẹṣẹ kàn mí. Yes.
Ṣùgbọ́n mo wà láàyè.
Ṣùgbọ́n mo wà láàyè ní ìsìn.
Síbẹ̀ kìí ṣe èmi
Kìí ṣe mí mọ́, kìí ṣe mí mọ́. Yes.
Ṣùgbọ́n Kristi wà láàyè nínú
Ṣùgbọ́n Kristi wà láàyè nínú mi.
Wíwà tí mo sì wà
Wíwà tí mo sì wà láàyè nínú ara.
nínú ara. Mo wà láàyè nínú ìgbàgbọ́ ọmọ Ọlọ́run.
Mo wà láàyè nínú ìgbàgbọ́ ọmọ Ọlọ́run.
Ẹni tí ó fẹ́ mi.
Ẹni tó fẹ́ mi.
Tí ó sì fi òun fúnra rẹ̀ fún mi.
Ó sì fi òun tìkára rẹ̀ fún mi. Kí ni ìwé Kólósè orí kẹta ẹsẹ̀ kejì ẹsẹ̀ 1 wí?
Ǹjẹ́ bí àwa bá ti jí yín dìde.
Ǹjẹ́ bí a bá ti jí yín dìde, ẹ má gbàgbé pé a ti ṣàpẹẹrẹ kíkú lẹ́ẹ̀kan nípa ìrìbọmi. Pé bá a ṣe gbé wa dìde láti inú ìrìbọmi yẹn, a ti tó fi ṣàpẹẹrẹ wípé a ṣe kí ni o, a jí dìde pẹ̀lú Kristi. Nǹkan wọ̀nyí a fi ń ṣe àpẹẹrẹ ni. Ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ nígbà tá a ti bá Jésù Kristi pàdé là ń ṣe àfihàn rẹ̀ fáyé kán lè ṣe kí ni o, kán lè ṣe kí ni, kán lè mọ̀, kán lè jẹ́ ẹlẹ́rìí ẹ̀ pé nítòótọ́ ẹni yìí ti di ti Jésù Olúwa. Yes.
Ẹ máa ṣàfẹ́rí àwọn nǹkan tí ń bẹ.
Ẹ máa ṣàfẹ́rí tó bá yìí pé lóòótọ́ la ti jí ọ dìde, ìwọ náà gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan bí a ti jókòó, ẹ jẹ́ á máa rò ó. Tó bá yìí pé lóòótọ́ la ti jí wa dìde pẹ̀lú Kristi, àwọn nǹkan tí ń bẹ lọ́run ni ó gbà wá lọ́kàn jù, kìí ṣe nǹkan táyé yìí. Ntí wọ́n ń kà tí wọ́n ń kà fún wa nìyà. Ẹ tún kà síwájú dáadáa.
Ǹjẹ́ bí a bá ti jí yín dìde pẹ̀lú.
Tó bá yìí pé a ti jí yín dìde pẹ̀lú Kristi, ẹ máa ṣàfẹ́rí àwọn nǹkan tí ń bẹ lókè.
Ẹ máa ṣàfẹ́rí àwọn nǹkan Níbi tí Kristi gbé Ọlọ́run.
Níbi Jésù wà. Yes.
Ẹ máa ronú àwọn nǹkan tí ń bẹ lókè.
Ẹ máa ronú àwọn nǹkan tí ń bẹ lókè ọ̀run lọ́hùn.
Kí ẹ ṣe nǹkan tí ń bẹ
Kì í ṣe àwọn nǹkan tí ń bẹ nínú ayé mọ́.
Ṣe nǹkan tí ń bẹ ní ayé.
Bẹ́ẹ̀ ni.
Nítorí ẹ̀yin ti kú.
Nítorí pé ẹ ti kú, A sì ti fi ìyè yín pamọ́ pẹ̀lú Kristi nínú Ọlọ́run.
Pamọ́ pẹ̀lú Kristi nínú Ọlọ́run.
Hallelujah. Ẹ jókòó. Ṣé ẹ ti rí àwọn ìṣẹ̀lẹ̀ ìyanu tó ṣẹlẹ̀ nígbà tá a gba Jésù Kristi? A ti fi ìyè wa pamọ́ pẹ̀lú ta ni? Pẹ̀lú Kristi. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Now, àjíǹde tẹ̀mí yìí, ẹ jẹ́ ń pín, ẹ jẹ́ ń la òun náà díẹ̀ fún wa kó yé wa. Lọ́jọ́ tá a bá Jésù Kristi pàdé, ó ní ẹ̀mí wa tó kú láti pàṣẹ Ádámù tẹ́lẹ̀ láti jí wa dìde sí ìyè ti Jésù Kristi. Só ti yé wa báyìí? Now, látijọ́ tá a wá ti wá jíǹde nípa ti tẹ̀mí yẹn, a ní kú mọ́. Èyí ò ní kú ti tẹ̀mí o. A ṣe kí ni o? A kú mọ́. Mo fẹ́ rọra ara la nǹkan kékeré kan ní bíbá yìí fún wa. Nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa àjíǹde, a máa kà wípé Jésù ní àjíǹde àti ìyè. Ìwé Jòhánù orí 11 kí ló sọ náà? Kó tó di pé mo parí ẹsẹ̀ 25, Jòhánù orí 11, ẹ já wo tẹsẹ̀ 25 sọ náà.
Ṣùgbọ́n nísinsìnyí náà, mo mọ̀ pé ohunkóhun tí ìwọ bá béèrè lọ́wọ́.
Jòhánù orí 11 ẹsẹ̀ 25.
Jésù wí pé, èmi ni àjíǹde àti ìyè.
Èmi ni àjíǹde àti ìyè.
Ẹni tí ó bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú, yóò yè.
Ẹni ó bá gbà mí gbọ́, bọ́ bá sí ẹ̀ṣẹ̀ pó ti kú. Nínú gbogbo àwọn tó ti gba Jésù Kristi gbọ́ tí wọ́n ti kú tá a ti bò wọ́n mọ́lẹ̀. Àwa là ń wò wọ́n pé wọ́n ti kú, wọ́n ń bẹ́ẹ̀ bí tí wọ́n ti ń ṣe kí ni o, tí wọ́n ti ń gbádùn pẹ̀lú Ọlọ́run. Tọ́rọ̀ Ọlọ́run fi ń yé wa nìyẹn. Now, àwa ń sọ pé Jésù Kristi ó ní àkọ́bí nínú àwọn òkú. Nínú ìwé Kólósè lórí 1 ẹsẹ̀ 18 ló fìdí rẹ̀ múlẹ̀. Mo fẹ́ so papọ̀ mọ́ bíi Kólósè orí 1 ẹsẹ̀ 18, ó pe Jésù ní àkọ́bí nínú àwọn òkú. Kí ló dé tá a fi pè ní àkọ́bí nínú àwọn òkú? Tá a bá lè rántí nígbà tí Jésù Kristi, yes, ó kẹ́ ah, inú mi wọ́n dùn, ọ̀yá ọ̀yá.
Ó sì jẹ́ orí fún ara.
Ó jẹ́ orí fún ara.
Èyí ni ìjọ.
Yes.
Ẹni tí ń ṣe ìpilẹ̀ṣẹ̀, àkọ́bí láti inú òkú wá.
Àkọ́bí láti inú òkú wá.
Pé nínú ohun gbogbo,
Yes, ẹ tẹ̀síwájú.
pé nínú ohun gbogbo kí òun kí ó lè ní ipò tí ó ga jùlọ.
Hallelujah o.
Hallelujah.
Hallelujah o.
Hallelujah.
Bákan náà ni tẹ́ ẹ bá wòwe ìwé ìfihàn orí 5, orí 1 ẹsẹ̀ 5, ẹ rí ńbẹ̀ náà pé àkọ́bí nínú àwọn òkú ni. So ó ní olórí fún gbogbo àwọn ọba ayé. Jésù Kristi là ń sọ nípa rẹ̀. Náà àwa ń pè ní àkọ́bí nínú àwọn òkú. Igbó ẹlòmíràn máa rò pé ń gbò wọ́n bí Jésù náà. Ayé ti wà ṣáájú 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 kí ni bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tá a bá mọ irú ẹni tí Jésù ṣe, á mọ̀ pé ó jù bẹ́ẹ̀ lọ. Ó jù bẹ́ẹ̀ lọ. Ní ọjọ́ tí Jésù Kristi Olúwa kú, nígbà tí ẹ̀mí rẹ̀ tó fi ẹ̀mí rẹ̀ ṣẹbọ fún ẹ̀ṣẹ̀ lórí igi àgbélébú, tó pariwo pé ó parí, tó sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́, á rántí pé àwọn ìṣẹ̀lẹ̀ abàmì bíi méjì sí mẹ́ta sí mẹ́rin kan ṣẹlẹ̀ lákòókò yẹn. Tá a bá lọ kàwé Matthew orí 37, ìfẹ́ dánu dúró láìsí pé mo rọra yẹn ibẹ̀ yẹn kọ́ mọ́ bá dojúrú mọ́ wa ní ọwọ́, tàbí kí n tí à ń kọ́ yẹn kọ́ mọ́ bá dàbẹ́ ni pé ó rú wa lójú. Tá a bá wo ibẹ̀ nínú ìwé Matthew yẹn lórí 37, nígbà tí Jésù Kristi Olúwa tí ó jọ̀wọ́ ẹ̀mí ẹ̀ lọ́wọ́, tẹ́ ẹ bá kà láti ẹsẹ̀ 50, ẹsẹ̀ 50.
Jésù sì tún kígbe ní ohùn rara, ó sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́.
Lọ́wọ́. Yes.
Sì wò ó, aṣọ ìkélé tẹ́ḿpìlì sì fàya sí méjì
Ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ nu ẹ̀ẹ́nẹ́ ṣàlàyé jìnnà ń bẹ̀ yẹn. Yes.
láti òkè dé ìsàlẹ̀.
Ẹ̀hẹ́n. Aṣọ òkèlè tẹ́ḿpìlì fàyà méjì, bẹ́ẹ̀ mi Jésù Kristi ti bọ́, bẹ́ẹ̀ mi ṣe jáde lára Olúwa wa. Yes.
Ilẹ̀ sì mì tìtì, àwọn àpáta sì ń sán.
Nǹkan kejì nu. Àwọn àpáta ń sán.
Ibi à ń lọ nu.
Ọ̀pọ̀ òkú àwọn ẹni mímọ́ tí ó sì ti sùn ní sì jíǹde.
Ah, Yorùbá má dàbí pé ó dàbí nǹkan gerere. Gbogbo yín ẹ ka èbó gbígbà pé gbígbà pọ́ mi èbó ni yín, ṣùgbọ́n èdè ti yín gan-an, ah, ọmọ ga o. Ọlọ́run ràn án lọ́wọ́. Ẹ gbìyànjú sá, ẹ gbìyànjú. Yẹn ni pé Jésù Kristi, ẹ jókòó. Lọ́jọ́ tí Jésù Kristi kú lórí igi àgbélébú, àwọn ìṣẹ̀lẹ̀ ìyanu bíi mẹ́ta sí mẹ́rin ṣẹlẹ̀. Àwọn ni wọ́n tò lẹ́sẹẹsẹ ń bíbà yìí. Èkínní, ó ní sì wò aṣọ ìkélé tẹ́ḿpìlì sì ya sí méjì látòkè désàlẹ̀. Nǹkan kejì, ilẹ̀ sì mètìtì. Nǹkan kẹta ni pé àwọn àpáta sì ń sán. Ẹ wá wò, lẹ́yìn ìgbà tílẹ̀ mètìtì táwọn àpáta ń sán, ẹ jẹ́ àkíyèsí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní ẹsẹ̀ 52, ẹsẹ̀ 52. Ó ní àwọn òkú sì wọ́n sì ṣí sílẹ̀, àwọn isà òkú wọ́n sì ṣí sílẹ̀, ọ̀pọ̀ òkú àwọn ẹni mímọ́ tí ó ti sùn sì jíǹde. Àjíǹde àkọ́kọ́ lélẹ̀. Praise the Lord. Níbí yìí, ẹ wá bi mí léèrè pé ibi awákà nínú ìwé Ìfihàn orí 20, níbi tá ń ṣàlàyé pé èyí ni àjíǹde àkọ́kọ́, nǹkan nǹkan ìní lè sọ̀rọ̀ jìnnà dáadáa nígbà ọbẹ̀ yẹn láàárọ̀ yìí. Ibi tá a dúró sí ibẹ̀ láti bẹ̀rẹ̀ níjọ́ mẹ́jọ. Àjíǹde àkọ́kọ́ ni níbẹ̀ yẹn ni ìṣẹ̀lẹ̀ ìyàtọ̀ tàbí ìṣẹ̀lẹ̀ ìyípadà ibẹ̀ ló ti ṣẹlẹ̀. Gbogbo àwọn ènìyàn mímọ́ bẹ̀rẹ̀ látòrí Ábẹ́lì olóòótọ́ àkọ́kọ́ nínú Bíbélì gẹ́gẹ́ bí àkọsílẹ̀, títí tó fi dé orí Sakaraya, tàbí kí n wí pé ẹni májẹ̀mú láíláí tó gbẹ̀yìn tó kan Jésù. Ṣáájú kí Jésù tó lọ sórí àgbélébú, ìsà òkú tàbí ibi ìpamọ́, ibi tá à ń fi ẹ̀mí àwọn èèyàn mímọ́ pamọ́ sí wà nísàlẹ̀. Hallelujah o. Ṣùgbọ́n lákòókò yìí, bí Jésù Kristi Olúwa wa bó ṣe ń lọ láti lọ sílẹ̀kùn, àwọn tá a kẹ́kọ̀ọ́ àjíǹde bóyá lọ́dún yìí, bóyá ọdún àbọ̀dún tó kọjá, mo rò pé gbogbo èèyàn afọ wẹ́lẹ́wẹ́lẹ́ bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́, afọ wẹ́lẹ́wẹ́lẹ́, aṣàlàyé ẹ̀ dáadáa, aṣàlàyé ẹ̀ dáadáa fún wa. So níbí yìí, àjíǹde àwọn èèyàn mímọ́ tí wọ́n wà nísà, èyí ò ní wípé a gbé ilé wọn dàbí kéèyàn máa gbé níbì kan, káwá fẹ́ pààrọ̀ ilé rẹ̀ pé ilé tẹ̀ ń gbé ní ti gbó, ẹ mọ́gbé bẹ́ẹ̀ yẹn, máa wá mú lọ sí ibòmíì. So nísàlẹ̀ ní ìsà òkú, ibi tí a pa ẹ̀mí àwọn èèyàn mímọ́ sí látẹ̀yìnwá, èèyàn gbogbo àwọn èèyàn mímọ́ májẹ̀mú láéláé. Ṣùgbọ́n kété tí Jésù Olúwa ti ṣe àyípadà nípa ikú rẹ̀, àwọn ènìyàn mímọ́ tó wà nísà òkú nísàlẹ̀ ṣe kí ni o, wọ́n jí. Àjíǹde kínní ibẹ̀ yẹn ló ti ṣẹlẹ̀. Máa gba ìbéèrè àti dáhùn nítorí àkókò wa. Àwọn nǹkan ìjìnlẹ̀ kan bẹ níbẹ̀ yẹn tí mo ní láti ṣàlàyé ẹ̀ fún wa, ìsìn ẹ̀ kánjú ṣe bíbẹ̀ yẹn la bá lè dúró. Ṣé ẹ ti rí báyìí? N tá à ń sọ ń pọ̀ Ọlọ́run, tá à ń sọ ń pọ̀ Ọlọ́run nìyẹn. Bíbẹ̀ yẹn la bá ti lè dúró, bẹ́ẹ̀ kọ́ ìbá àbá lè tẹ̀síwájú mọ́, tá a bá fi tó bọ́ sáwọn nǹkan kan míì, ìní máì bẹ́ẹ̀ tí ibi tá a dé, mo fẹ́ kó yé wa dáadáa. Mo fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé Jésù Kristi, ẹni tí í ṣe àjíǹde àti ìyè, ẹnikẹ́ni tó bá gbàgbọ́. Jésù yàtọ̀ fẹ́ sìn. Tí ò yá àwọn èèyàn nìyẹn, ó yàtọ̀ fẹ́ sìn. So àwọn ẹlẹ́sìn ni wọ́n ti da gbogbo ẹ̀rú lónìí. Ìbá àṣẹlẹ́sìn tàwọn tí ń gbé Bíbélì ni, ìbá àṣẹlẹ́sìn àwọn tí ń gbé nǹkan mìíràn yàtọ̀ fún Bíbélì. Wọ́n ti dojú gbogbo ẹ̀rú. Ṣùgbọ́n Bíbélì wípé ìpìlẹ̀ Ọlọ́run tó dájú tó ó dúró lórí èdìdí kan pé Ọlọ́run mọ àwọn tí í ṣe tiẹ̀. Bí gbogbo ẹ̀ bá dojú rú jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run mọ àwọn tí ó jẹ́ tiẹ̀. Jẹ́wọ́ jẹ́ kan nínú àwọn tiẹ̀. Jẹ́ lóòótọ́ lóòótọ́ la ti gbà ọ́ là, láti ra ọ́ padà. Bí wọn náà bá lè darapọ̀ mọ́ àwọn tí wọ́n yọ̀ǹda ayé wọn fún Jésù Kristi, àwọn àṣẹlẹ̀ tójú òrí tó yẹ pé nínú ẹ̀mí ló ti ṣẹlẹ̀ tá à ń ṣàlàyé fún wa yìí yóò ṣẹlẹ̀ lọ́gán. Bí wọn náà bá ṣe yọ̀ǹda ayé rẹ lójú ẹsẹ̀ yóò ṣẹlẹ̀. Ó sì ṣe ń ṣẹlẹ̀ yẹn. Bíbélì tó ń ṣe ẹ̀sọ́ ní igun bòmíì, nǹkan fẹ́ tó lọ síwájú mọ́, mo fẹ́ ká dúró síbẹ̀ yẹn.
Ó ní Jésù bó ṣe kú tó sì jíǹde, ó là gbàgbọ́ pé kò ní kú mọ́, kò sí ẹ̀ lè kú mọ́, lọ́rọ́ ti ṣe kí ni o, ó ti gòkè. Tó gbogbo àwa tí a ti di ààyè nínú rẹ̀ náà, àwa náà ò ní kú mọ́, torí pé Jésù ẹni tí í ṣe iye wa kò ṣe kí ni o, kò kú, ó sì wà láàyè. Ó ń bẹ láàyè, ó ń bẹ láàyè. Ọlọ́run tí àwa ń sìn, òun ni agbẹ́kẹ̀lé o, kì máa í ṣe Ọlọ́run òkú o, ó ń bẹ láàyè. Ẹ lè rí jọ́ kẹta àbí jọ́ kẹrin tó jíǹde, wọ́n dé ibojì rẹ̀ kí wọ́n bá aṣọ lásán láti fi ṣàpẹẹrẹ wípé nítòótọ́ ó ti ṣe kí ni o, ó jíǹde. Ibojì tó ṣòfò la rí, ṣùgbọ́n gbogbo olórí ẹ̀sìn yòókù láti gbàtáyé ti bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ bá dé ibojì wọn, wọ́n sì wà ń bẹ̀ dòní. Ẹnì yòówù tó lè wù kẹ́ pé, irú agbára yòówù tó lè wù kó ní, irú ìwà ìhùn yòówù tó lè wù kó jẹ́, ó sì wà ní ibojì. Gbogbo olórí ẹ̀sìn tó bá kọ Jésù, ó kọ ìyè. Káwá mọ̀ sí ẹ̀sọ́ àwọn tí wọ́n tẹ̀lé wọn. Ẹ jẹ́ á dúró mẹ́ láàárọ̀ yìí. Wọ́n fẹ́ béèrè pé ṣé wọ́n ti gba Jésù, ṣó o ti dàtún bí? Má gbàgbé nínú ẹ̀kọ́ wa tá à ń kọ́ bọ̀ pé tó bá yí pé ìbí kan ṣoṣo la bí ọ tó ò di àtúnbí nínú Jésù, ikú méjì ń dúró dè ọ́, ikú méjì ló kù. Ikú méjì tó sì ń dúró tá à ń sọ yìí, ikú tara ń dúró dè ọ́, ikú tẹ̀mí lọ́run àpáàdì náà sì ń dúró. Ṣùgbọ́n tó o bá ti gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà, ikú ti tẹ̀mí èyí tó jẹ́ wípé a ti jogún láti pàṣẹ Ádámù, ó borí ẹ̀ látọjọ́ ìṣẹ́jú yẹn náà ló ti borí ẹ̀, a ti jí ọ dìde nípa ti tẹ̀mí torí pé ó ti di nǹkan kan náà. Bí Jésù Kristi ṣe kú tá a ṣàpẹẹrẹ rẹ̀ nínú ìwé Mátíù, ẹ̀mí rẹ̀ ti ní ìsopọ̀ pẹ̀lú Kristi. Bí Kristi ṣe kú, ìwọ náà ti ṣe kí ni o, ó ti bá kú. Hallelujah o. Ẹ̀mí wa ti ní ìsopọ̀ níṣẹ́jú kan náà. Nígbà ó sì dijọ́ kẹta, Jésù Olúwa ṣe kí ni? Ó jíǹde. Bí Jésù ṣe jíǹde, ìwọ náà ti ṣe kí ni o, ó ti jíǹde. Ó ní à ń fàpẹẹrẹ rẹ̀ nínú ṣàlàyé lẹ́ẹ̀kan. Tó o bá tí ì ní dánilójú wípé o ti ní ìbí ọ̀tun, àǹfààní ní láàárọ̀ yìí. Ẹ já tẹ̀rí wa ba ká gbàdúrà láàárọ̀ yìí. Á béèrè béèrè, ọjọ́ ti lọ nítòótọ́, ṣùgbọ́n ibi ìlà àdùn sí. A máa tẹ̀síwájú ń bì níjọ́ mẹ́jọ. A fìdí ẹ̀ múlẹ̀ pé dandan ni láti dàtún bí, láti gba Jésù lólúwa àtolùgbàlà. Bọ́ bá wù mí kọ́ ẹ̀, ntọ́ bá wù ọ́ láti sọ wípé ó wù mí láti má gba Jésù, ntọ́ ń sọ ni pé ó wù ọ́ láti wọná, ó wù ọ́ láti ṣègbé. Ntọ́ mìínú ntọ́ ń sọ nìyẹn. Ó wù ọ́ láti parun ńlọ ń sọ yẹn. Ó wù mí láti má gba Jésù ni, ntọ́ ń sọ náà ni pé ó wù mí láti lọ sínú iná àjò òkú. Yóò wá yà ọ́ lẹ́nu wípé nínú iná àjò òkú yẹn kò sí ìsinmi ń bẹ, kò sáyọ̀ ń bẹ, kò sálàáfíà ń bẹ, kò sí dùnnú ń bẹ, kò sọ̀rẹ́, kò sí nǹkan kan tí tuni nínú ń bẹ. Àyè sì ti ṣí sílẹ̀ fún ọ láti tún yàn láàárọ̀ yìí. Ó fẹ́ gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà rẹ. Gbọ́wọ́ rẹ sókè